Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam
wa rahmatullahi wa barakatuh.
Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run,
Allah.
ìkẹ́ Ọlọ́run, ojúrere Allah,
Allah.
èyí tó túmọ̀ sí àlùbáríkà ayérayé, kó máa jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé.
Àmín.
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 À ń kí yín, ẹ̀yin aṣojú Ọlọ́run nínú ayé. Ẹ̀yin wo náà ni aṣojú Ọlọ́run nínú ayé? Ẹ̀yin aṣíwájú ẹ̀sìn àti ẹ̀yin ìjọba alápapọ̀, ẹ̀yin náà láṣojú Ọlọ́run nínú ayé, àti ìjọba òkè àti ìjọba ilẹ̀, ẹ̀yin náà láṣojú Ọlọ́run nínú ayé. Eléyìí tí ànábì wa tí ìkẹ́ àtọlà ń bẹ fún.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí ọ̀rọ̀ Ọlọ́run tọ́ka sí pé ẹ̀yin ìjọba òkè àti ẹ̀yin ìjọba ilẹ̀, ẹ̀yin náà lọ́lọ́run ṣe ní àbùradà lórí àwọn ọmọ ìlú, àtẹ̀yin bàbá bàbá nílùú, àtẹ̀yin ìyá ìyá nínú ilé. Ìbéèrè wa sí yín lónìí òun náà ni pé bó o lẹ ṣe ṣayé sí o? Ṣé ẹ ṣayé eré ni àbí ẹ ń bà á jẹ́? Báwo lẹ ṣe ṣayé sí?
ولقد مكناكم في الأرض وجعلنا لكم فيها معايش قليلا ما تشكرون.
Ẹ̀yin èèyàn nínú ayé, ẹ̀ ń tẹ̀lé tọlọ́run ni àbẹ́ ń kọ tọlọ́run? Báwo lẹ ṣe ṣe lé ayé sí?
Allah.
Ẹ̀yin ọmọnìyàn nínú ìlú, nínú ilé kọ̀ọ̀kan, lórílẹ̀‐èdè, pàápàá jùlọ ẹ̀yin tí Ọlọ́run gbé agbára lé lọ́wọ́, tí Ọlọ́run fi àṣẹ sí lọ́wọ́, tí Ọlọ́run fi yí tẹ̀dó lórí àwọn ẹ̀dá kọ̀ọ̀kan.
Allah.
Ọlọ́run bi í léèrè, ṣé ń bẹ̀rù Ọlọ́run ni àbẹ́ dẹ́rù ba ọmọnìyàn nínú ayé? Ẹ má bẹ̀rù Ọlọ́run o. Ẹ máa rántí pé igbá tẹ́ ẹ bá fi wíkà ó ní wọ́n fi sàn.
Allah.
Ẹ má bẹ̀rù Ọlọ́run o. Ẹ máa rántí pé tí ogun bá jẹ lọ, ọgbọ̀n jẹ bọ.
Mashallah.
Ẹ má ní ayé lára.
Allah.
Ẹ̀yin tí ìkápá ń bẹ lọ́wọ́ yín, bóyá ọlọ́rọ̀ ni ẹni tàbágbára kan ni Ọlọ́run gbélé ẹ lọ́wọ́ tí wọn náà fi ń dẹ́rù ba ọmọnìyàn nínú ayé, tàbí ipò ìjọba ló wà ní, bóyá ìjọba òkè àbí ìjọba ìsàlẹ̀, tàbí inú ilé gan-an ló ti ń ṣèjọba tiẹ̀ ni, tàbí àdúgbò ló ti ń ṣèjọba ni, tàbí nínú ìlú la fi ìkápá rẹ sí ni. Ìbéèrè mi sí ẹ
Náà.
ó ní pé bóun ló ṣe ṣayé sí, ṣé ń ba ayé jẹ́ ni àbẹ́ ń túnṣe?
ولقد مكناكم في الأرض وجعلنا لكم فيها معايش قليلا ما تشكرون.
Má ṣe gbàgbé pé gbogbo agbára tá a bá gbé fún ẹ o, aya ẹ lónìí.
Allah.
Allah.
Ṣe gbàgbé ọ̀rọ̀ aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Má ṣe jẹ́ kí nǹkan náà wà lọ́rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe Ọlọ́run ṣe sọ, àwọn kankan tí ọmọ bẹ lọ́rẹ̀ tí ọmọ ará yóò fi máa bẹ̀rù rẹ, tí wọ́n mọ páyà rẹ pé ọmọdé bẹ́ẹ̀, ọmọdọ́dọ́ rẹ̀, ọtí ìjáde Ọlọ́run nígbà tí wọ́n lè bá bẹ lọ́wọ́ rẹ̀. Èyí mo fi bí léèrè, Ọlọ́run ẹ bẹ̀rù ní abẹ́ yẹn, ọ̀ ń dẹ́rù bá wọn nú lé ní àbọ̀dẹ̀ ló ti dẹ́rù bá wọn, inú ìlú ló ti dẹ́rù bá wọn ní àbọ̀ orílẹ̀-èdè ló ti dẹ́rù bá wọn. Àkókò tó Ọlọ́run ó dẹ́rù bá wọn náà. Àwọn ọ̀rọ̀ tá a bá ẹ sọ, àwọn ọ̀tọ́ bá yín sọ o, ṣùgbọ́n ẹnì tó rán ẹ sáyé, tó gbé agbára lé ẹ lọ́wọ́, tàbí tó fi ẹ́ sípò, tàbí tó fún ẹ ní ìkápá kan tó fi ń da ọmọnìyàn láàmú nínú ilé tàbí ládùúgbò, nínú ìlú tàbí nínú ayé tàbí lórílẹ̀‐èdè, Ọlọ́run wá sí ẹ̀ wípé àwọn Ọlọ́run dé tán. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ jára kó tùlú o, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Allahu Akbar.
Ẹ̀yin alágbára o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin aláṣẹ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ yé dẹ́rù báyé o.
Allahu Akbar.
A máa bá wa sọ̀rọ̀ lónìí lórí bọ́lá ń ṣe ń bẹ̀, nítorí tí ọkàn ọmọnìyàn ti balẹ̀ lónìí wípé ta ni ó mú mi. Ẹ máa rántí Ọlọ́run amúnimọ́bọ̀.
Allah.
Àwọn ìyá àti bí ilé mú ọ, Ọlọ́run àgbà ọ lẹ̀. Àwọn bàbá àti bí ilé mú ọ, Ọlọ́run àgbà ọ lẹ̀. Ẹ tó lọ bá mú ẹ wí fún mi, ta ló fẹ́ gbà sílẹ̀?
Kò sí o.
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
Ẹ̀yin ọmọnìyàn o, ọ̀rọ̀ Ọlọ́run tó mú wọ́n tọ́ lé wọlé tọ̀ yín wá. Ẹ máa mọ̀ wípé ojoojúmọ́ ayé ni ìdájọ́ ń kọjá sáyé.
Mashallah.
Gbogbo ìṣẹ́jú ni ìdájọ́ ń kọjá sáyé.
Allah.
Gbogbo wákàtí ni ìdájọ́ ń kọjá sáyé.
Allah.
Èmi sọ̀rọ̀sọ̀rọ̀ màá gbàdájọ́ tèmi. Ẹ̀yin jẹ́ wọ́n mi, wọn náà gbàdájọ́ rẹ̀. Tọ́kà ẹ bá balẹ̀ láàárọ̀, kí ló mọ̀ tí ó ṣẹlẹ̀ sí ẹ nínú ìdájọ́ lọ́sàn-án?
Allah.
Tí inú ẹ bá dùn lọ́sàn-án, irú ìdájọ́ wo lọ́bọ̀ tó lọ́wọ́ mú wá lálẹ́?
Allah. Àmọ́ o.
Ẹ máa jáyà ọba tí máa fi gbogbo ìṣẹ́jú dájọ́. Gbogbo oníkálukú tó mú ayé korò, ẹ bójú wẹ̀yìn.
الجزاء من جنس العمل والجزاء من جنس العمل.
Ẹ máa rántí Ọlọ́run tí ò bímọ tó bí ẹ̀san. Ẹlòmíì àmọ́ sáré káàkiri pé babaláwo ẹ gbà mí, aláàfáà ẹ gbà mí, oníṣègùn ẹ gbà mí. Wọn ò ní mọ̀ yí pé iṣẹ́ ọwọ́ wọn ló ń lé wọn káàkiri.
Allah.
Ẹ tí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá lé káàkiri, aláàfáà kan ò lè gbà á.
Tí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá lé káàkiri, babaláwo kan ò lè gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá lé káàkiri, oníṣègùn kan ò lè gbà. Wò ó, ẹgbẹ̀rún èèyàn ìbá máa gbé ìbọn tẹ̀lé ọ káàkiri, Ọlọ́run ò tí ì dé tí ó dájọ́ fún ẹni.
Allahu akbar.
Tọ́lọ́run bá dé tí ó bá dájọ́ fún ẹ, àwọn tí ẹ yípo rẹ náà ni ó lò láti fi dájọ́ fún ẹ.
Allah.
وما لكم من دون الله من ولي ولا شفيع.
Bíbí Ọlọ́run là ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ yà yín ọmọ já nítorí pé Ọlọ́run wà, ó gbẹ̀sẹ̀ iṣẹ́ rẹ̀. Gbogbo tó bá ṣe máa ṣe tọ́lọ́mọ.
Allah.
Gbogbo òrí yẹn máa rí tọ́lọ́mọ. Gbogbo ìwà yẹn máa hu tọ́lọ́mọ. Nítorí pé ẹ̀san kì í gbé.
Allah.
Àwọn bàbá wa dẹ̀ ní ẹ̀san ògbóògùn. Ẹ̀san ògbó sítẹ́kẹ́fìrù. Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ẹ̀yin èèyàn Ọlọ́run.
Náà.
Ọlọ́run wà. Ọlọ́run bẹ. Ó sì ń bẹ gẹ́gẹ́ bí ìgbà ayé jọ́sìn.
Allah.
Nígbà táwọn ànábì Ọlọ́run bẹ.
Náà.
Tó jẹ́ pé táwọn ànábì Ọlọ́run bá gbójú sókè, Ọlọ́run ó bójú wolẹ̀.
Allah.
Táwọn ànábì Ọlọ́run bá tẹ́wọ́, Ọlọ́run aníkìlẹ̀ fẹ́.
Ẹ káwọ́ wọn lófo.
Aníkìlẹ̀ fẹ́. Táyé bá ń dààmú gbà náà, aláwọ̀ aláyé mọ̀lẹ́kẹ̀ sọ̀kalẹ̀. Ẹ lọ bí kí ni ẹ fẹ́, ẹ pè mí, ẹ bẹ̀ mí, ẹ tọrọ lọ́ọ̀ mi. Ṣùgbọ́n láyé òní, ẹni rẹ mélòó ló kù ní ayé
Tó nǹkan.
tọ́lọ̀ wọn tiẹ̀ bójú wò ńlẹ̀ mọ́?
Allah.
Ọlọ́run wà, gbogbo ìgbà ló ń dájọ́ o. Ó ń bẹ gẹ́gẹ́ bí tayé àwọn ànábì tó kọjá.
Náà.
Ṣùgbọ́n àwọn ọmọnìyàn láò jẹ́ onídéédé gẹ́gẹ́ bí tàwọn ará àtijọ́. Òun náà ló fà tí ojú àánú Ọlọ́run ò fi sí wọlẹ̀.
Allah.
Tí gbogbo tí ò dá fi ń ṣẹlẹ̀ táwa ń pariwo. Ìjọba kan ló fà á o, àwọn ẹ̀yà kan ló fà á o, àwọn ìran kan ló fà á o, àwọn ẹ̀yà kan lọ́dọ̀ wàhálà o. Àtẹ̀yà kínní, àtẹ̀yà kejì, àtẹ̀yà kẹta tó lọ́dọọdún yìí. Nínú ẹ̀yà kínní, ṣé é sọ fún mi pé kò sẹ́ni rébẹ̀, kò sẹ́ni bí mẹ́? Nínú ẹ̀yà kejì, ṣé é wí pé ọ̀sẹ́ni rébẹ̀, kò sẹ́ni bí mẹ́? Nínú ẹ̀yà kẹta, ṣé é gbé ọ̀sẹ́ni rébẹ̀ àbí kò sẹ́ni bí mẹ́? Kí ló dé tẹ́ fẹ́ mọ̀ dá ayé láàbù tó torí àǹfààní yìí?
Allah.
Kí ló dé tẹ́ ẹ̀jẹ̀ ló sinmi? Ẹ bẹ́ ṣe dẹ́rù bàlúmọ̀ nítorí kọ́ lọ́wọ́ bá bàa dẹ́rù bẹ̀yìn náà.
Allahu akbar.
Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, torí àtúbọ̀tán o.
Allah.
Àwọn ọgbà níbẹ̀ ṣebí ó dìtàn, ó lè lágbára lónìí, ìwọ náà dìtàn lọ́la. Ó lè jẹ́ nǹkan lónìí, ìwọ náà dìtàn lọ́la. Ìjọ tá a bá pa ọ́ tó báyìí, agbára ó ti bọ́ lọ́rẹ̀, ọlọ́gbọ́n rẹ̀ ó ti di òmùgọ̀, wọ́n ti gbé ọkọ̀ ọ̀pọ̀ ọ̀la, ó ní ti dẹ́ tí ó tẹ́ sílẹ̀ lẹ́ẹ̀ni yẹpẹrẹ. Ẹ bẹ̀rù ọjọ́ tí gbogbo ẹ̀dọ́ yẹpẹrẹ.
أولم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم.
Ọlọ́run wà, má máa wòkè, má máa wọlẹ̀ wípé bo nìdájọ́ ti wá ganan, níbo nìdájọ́ ti dé ganan. Má máa wọlẹ̀, má máa wòkè, má máa wodò. Ọlọ́run ọ̀dà bí àwọn ènìyàn.
Ọlọ́run ìṣọba tí jójókòó ń bì kan tó wá ń wo gbogbo ẹ̀ tí ń wọ̀ tó tí ń wò sí. Ọlọ́run kọjá kó máa rìn káàkiri kó ṣẹ̀ṣẹ̀ máa wo bó ní sí ọwọ́ rẹ̀. Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ.
Allahu akbar.
Gbogbo tó lọ ń dá lọ́lọ́ ń bẹ lára rẹ̀. Nígbà tó lọ́ bá fẹ́ dájọ́ fọ́mọnìyàn gbà míì, adájọ́ fún látara igi. Ẹlòmíràn kọjá lọ lójú ọ̀nà, igi òní wó pa. Ìgbà tó wọn bọ̀ kọjá mbẹ́, ìgbà náà ní kí ó yá sí.
Allah.
Ọkàn dájọ́ Ọlọ́run látara ginu.
Allahu akbar.
Gbogbo tó lọ dájọ́ fi ṣèdájọ́ fọ́mọnìyàn. Gẹ́gẹ́ bó ṣe fomi òjò dájọ́ fún ànábì àwọn èrè ànábì Nóà.
Alayhi salatu wa salam.
Nígbà tí wọ́n kọ́ tọ́lọ́hún
Allah.
tí wọ́n kọ̀ táwọn láwọn ò ní gbọ́, wọ́n kọ̀ wọ́n láwọn ò ní gbà.
Allah.
Inú ànábì Ọlọ́run yìí bàjẹ́. Ọlọ́run ní ṣe sùúrù, mo fẹ́ dé. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run fẹ́ dé.
Allah.
Ẹ̀yin ọmọ ìlú, Ọlọ́run fẹ́ dé.
Allah.
Ẹ̀yin ọ̀lẹ, Ọlọ́run fẹ́ dé. Ẹ̀yin alágbára, Ọlọ́run fẹ́ dé.
Allah.
Ẹ bẹ̀rẹ̀ tiẹ̀.
إن موعدهم الصبح أليس الصبح بقريب.
Ọlọ́run kọjá ní tí ẹ gbé mọ́ tì pọ̀ gbọ́dọ̀ wọlé.
Allah.
Ọlọ́run ajú ẹlòmíì sẹ́wọ̀n lẹ́yìn tilẹ̀kùn.
Allah.
Yóò sì máa bẹ lórí ibùsùn lódìdí oṣù 6, kò sì ní kú, kò sì ní ǹde. Tó ń tilẹ̀kùn mọ́ tí òjò jáde.
Allah.
Ọlọ́run aṣọ ọpọlọ ẹlòmíì mọ́lẹ̀. Ọ̀tọ̀ ní tẹ́ mo wí, ọ̀tọ̀ ní tí a mo gbọ́. Ta ló sọ ọpọlọ ẹ̀ mọ́lẹ̀? Ọlọ́run ṣẹ̀dá ẹlòmíì kò lè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò lè gbọ́, bí ó pè kò lè dáhùn, kò lè gbé ẹ wá. Bí gbogbo yìí ṣe ń sọ̀rọ̀ tẹ́ ń tẹ́ tẹ́ tẹnu wúwúwúyẹ́, ọ̀nà àwọn arò wípé bí ẹ ṣe ń jẹnu wúyẹ́wúyẹ́, nǹkan ọmọ jáde lẹ́nu yín.
Allah.
Lónìí ẹ̀ bá ń jẹnu wúyẹ́wúyẹ́wúyẹ́, kò kúkú gbọ́ tí ọ̀nà rò pé bẹ́ẹ̀ náà ṣe ń jẹ wúyẹ́wúyẹ́ náà ni. Ta ni òfin lọ́rọ̀ sọ?
Allah.
Ọlọ́run ọmọ jáde wá láti inú ọ̀rọ̀.
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
Ta ní febi pààyàn bí ọ̀ṣọ́ lọ́hùn?
Allah.
Ta ní fìyà jẹ̀yàn bí ọ̀ṣọ́ lọ́hùn?
Allah.
Nígbà lọ́gbọ́n fẹ́ dààmú ayé náà ní ọ̀fọ̀ lórí kan jẹ́. Adíwọ̀ máa dà wọ́n láàmú náà.
Allah.
Iṣẹ́ ṣẹ̀dá nínú.
Allah.
Gbogbo ọmọ yẹn nínú ayé lọ́rọ́ olúgbòdà. Ìdẹ̀ra ò tí ì dé o. Ayọ̀ ò tí ì dé. Ìdẹ̀kùn ò tí ì dé. Ìfàyàbalẹ̀ ò tí ì dé. Ó dìgbà gbogbo wa bá jáwọ́ kúrò nínú iṣẹ́ ibi.
Allah.
Tá a padà kúrò lọ́nà, tá a padà kúrò lẹ́yìn àṣetán, tá a wá kọjú sí Ọlọ́run nìkan.
Allahu akbar.
Wàhálà mọ̀wọ́ dúró, ogun àmọ̀wọ́ dúró, ọ̀tí àmọ̀wọ́ dúró, ìdààmú àwọ̀ dúró, ebi àmọ̀wọ́ dúró.
Allah.
Ẹni Ọlọ́run bá fẹ́ jẹ́yà láyé jẹ́yà.
ظهر الفساد
Ọlọ́run jẹ́ yà.
بما كسبت أيدي الناس ليذيقهم بعد الذي عملوا لعلهم يرجعون.
Kì í ṣobìnrin nìkan.
Allah.
Gbogbo ayé ló ti dẹni ìbàjẹ́.
Allahu akbar.
Ló ti dó ń bàjẹ́.
Àtóbi ni.
Allahu Akbar.
Ìwé ni Ọlọ́run o.
Náà.
Àlọ́lọ́run wà gẹ́gẹ́ bíi ti gbani, ṣùgbọ́n àìṣedéédéé yín ó ní ọ̀jọ́ Ọlọ́run ó bójú àánú rẹ̀ wọlé. Mo wí fún wa, Ọlọ́run á jáde ìdájọ́ wá ń gbà mí látara iná. Iná lè jó odidi ilé tí ó jó gbogbo dúkìá lówó iyebíye inú ẹ̀. Ẹnìkan ò lè sọ̀dájọ́ Ọlọ́run. Níbo ni ó ti rówó ilé? Níbi ni ó ti rówó dúkìá inú ẹ̀?
Allah.
Tí iná bá tó jó ilé ìta, tó jó gbogbo ẹ ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Nǹkan kankan á máa ṣẹlẹ̀ àìṣe pé Ọlọ́run fẹ́ ni.
Allahu Akbar.
Ṣéṣù ló láyé ni?
Allah ni o.
Èṣù kọ́ láyé, èèyàn kọ́ láyé, ìyá kọ́ láyé, bàbá kọ́ láyé. Ọlọ́run ló ní gbogbo nǹkan rẹ̀, ló kápá gbogbo.
Allahu
ألا إن لله ما في السماوات والأرض.
Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
ألا إن وعد الله حق.
Gbogbo tí bẹ́ẹ̀ ní ayé àti inú ọ̀run tọ́lọ́run ni.
أكثرهم لا يعلمون.
Bẹ́ẹ̀ lódodo ní gbogbo ìlérí Ọlọ́run yóò ṣe.
Allah.
Bí ó ṣe ní ọmọ rí lónìí. Tí gbogbo ayé kọ̀yìn sọ́lọ́run, tí wọ́n kọjú sí àṣetán, tí gbogbo ìlú kọ̀yìn sọ́lọ́run, tí wọ́n kọjú sí àṣetán, tí gbogbo ọmọnìyàn kọ̀yìn sí ayé, tí wọn ò wá Ọlọ́run mọ́, tó jẹ́ pé gbogbo tí ń bẹ nú ayé ni wọ́n ń wá. Ìgbà yìí Ọlọ́run náà yóò wá kọ̀yìn sí ayé, ìdàrúdàpọ̀ yóò mọ wá ṣẹlẹ̀ nú ayé, wàhálà ó mọ wá ṣẹlẹ̀ nú ayé. A mọ̀ wá wípé àwọn kan ni ò dáa, a mọ̀ pé àwọn kan ni ò dáa. Ta ló lẹ́ni tí ò dáa?
Allah.
Bó o lè ṣùṣe ráyè nú ẹni tí ò dáa, bó o lè ṣùṣe ń gbà wọ́n lò. Lẹ́yìn tó o bá ti ṣe àwùjọ láì mí náà ṣàìtọ́ ni ìrọ̀jì mi bísímìláì rahamani rọ̀yí mi etí pé kéṣù ọmọ palẹ̀ ara rẹ̀ mọ́ ò sí. Nígbà tó o bá ṣe àwùjọ láì mí náà ṣàìtọ́ ni ìrọ̀jì mi, tí èṣù bá palẹ̀ ara rẹ̀ mọ́, yóò kù fẹ́nu rẹ̀.
Allah.
Ọdọwọ́ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, gbogbo ará ìlú.
Allah.
Mo jíṣẹ́ Ọlọ́run o fún gbogbo ọ̀yàn ọba o, mo jíṣẹ́ Ọlọ́run o fún gbogbo ìjòyè o, mo jíṣẹ́ Ọlọ́run o, mo jíṣẹ́ Ọlọ́run o fúnjọba ìlú o, mo jíṣẹ́ Ọlọ́run o fúnjọba òkèrè o, mo jíṣẹ́ Ọlọ́run o fún gbogbo alágbára o, mo jíṣẹ́ Ọlọ́run o fún gbogbo ayé o. Ẹni fẹ́ kó gbọ́ o, ẹni fẹ́ kó gbọ́ o, ìjọba Ọlọ́run ti sún métílé o.
Allahu Akbar.
Ìjọba Ọlọ́run o, ó ti sún métílé o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ní orúkọ Ọlọ́run kí ara kó rọ̀ wá. Ní orúkọ Ọlọ́run kí ara kó tù wá. Ní orúkọ Ọlọ́run kí ìfàyàbalẹ̀ kó dé fún wa. Nínú ìlú wa kí fàyàbalẹ̀ kó dé fún wa. Lórílẹ̀‐èdè wa tí fàyàbalẹ̀ kó dé fún wa. Àwọn tí wọ́n ń yínná mọ́ ìdí abọ́ kọ́ba àlè máa gbóná, kọ́ba àlè máa ta, aláwọ̀ bá ní bomi paná náà.
Àmín.
Jẹ́lu ó tòrò, májì ó lè. Ọlọ́dàkùn làwọn o. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalin.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán ló ń dé sójú ìwòran yín láti inú ìjọ Alhakudin Islamic Center, Preaching and Praying National Headquarters, orí ilẹ̀ ìyanu Kúmápàyé Olódó, Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa nínú àwọn ètò àdúrà wa nínú àdúrà ṣe mọ́jú òru Àlàmísì mọ́jú Jímọ̀ lórí ilẹ̀ ìyanu Kúmápàyé Olódó Ìbàdàn. Àdúrà olóṣooṣù tí máa wáyé ní Sátidé tó kẹ́yìn oṣù lórí ilẹ̀ ìyanu bákan náà láago 10 alẹ́ mọ́jú kẹlẹ́lẹ́, tó fi mọ́ ìbánisọ̀rọ̀ Ọlọ́run tẹ̀síwìf tí máa wáyé ní mọ́sálásí ńlá Alhakudin Islamic Center, Aláfárá, Olúbàdàn, Ìbàdàn ní gbogbo ọjọ́ Sunday láago 10 àárọ̀ sí 12 ọ̀sán. Tẹ́ ẹ bá wá ń fẹ́ ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè kàn sí ìmáàmù àgbà tó tún jẹ́ olùdásílẹ̀ ìjọ wa, Khalifa Sheikh Ahmada Dhikrulai, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08056153634 tàbí 08035528802. Masalama.